Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Eat some liver tó jẹ́ pé àwọn èèyàn advice pé kí instead of kí n substitute ẹ̀ pẹ̀lú spinach àti other stuff tó máa àti beetroot, so that mo ní anemia. Nígbà tí mo ṣe é ṣe é ṣe torí pé mo fẹ́ lose weight and ẹ wo, mo wá sick, mo lọ sí hospital, doctor mi sọ fún mi pé nǹkan tó ń ṣe mí, mo ti wà anemic, ní tó fi jẹ́ kí n weak, ipe kí n padà kí n lọ wá red meat kí n jẹ fọ́jọ́ 3. Èmi náà máa rí pé kò sóògùn kankan tó lè fún mi tó máa cure rẹ̀ fast as kí n lọ jẹ red meat. So everything is in moderation.
Àmọ̀ wá ṣe nǹkan báyìí o.
Exactly. Ó dàgbé nurse ní àti, yeah, or liver. Nǹkan tí wọ́n recommend, ó ní go and eat red meat and eat some liver too.
Bẹ́ẹ̀ni.
Oh, yeah, I became anemic. So when it comes to
Téèyàn bá jẹ, tí gbogbo èèyàn bá ti jẹ balance food, èèyàn máa gbó owó, èèyàn máa ní ẹni ó máa wà anemic.
Ṣé mo
Ṣe ti rí ta bá ń tẹ̀lé nǹkan tí àwọn tó dọ̀sí yẹn ń sọ. Ah.
No, ngbà mí ẹ láti tẹ̀lé àwọn doctor o. No, follow your doctor. You need to follow your doctor's recommendation. You do. Èmi ò ní advice anybody.
But they study àwọn people yìí, wọ́n study body. They study body system.
They do.
Yeah, body system. Yeah, body system.
Physiology of the
Yeah, body system.
They know. When something is not good for you, they will tell you straightforward. Ó lè jẹ́ pé ibi tó ti jẹ́ kíní yẹn dé àbó ti ṣe dé. Yeah, wọ́n á ní don't
Wọ́n study ni.
Àfọ̀rọ̀kọ́lọ́ ni mo ṣẹ̀ṣẹ̀ jẹ gíra tán ni pẹ̀lú ògúnfe àtewédú, ẹ múra sí i.
Téèyàn ti ń jẹ tó ti mọ́yàn lára, ara èèyàn ń gbà á ni.
Ara ò ń gbà ó, bẹ́ẹ̀ ni.
Wọ́n á difficult láti change. Ṣé àwa ń sìn tẹ́ pé iyán ló ń jẹ wa láti a lè jẹ ní odidi ọdún kan láì má fi nǹkan míì sí.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ wọ, ẹ jẹ́ sọ fún yín, ẹ fẹ́ fi bricklayer tó jí tó jẹ iyán wé ẹni tó máa jókòó sílé tó máa mú gàdàgbà garawa iyán kan tóun náà jẹ bí ẹgbẹ́ tó lọ ṣe bricklayer. Bricklayer yẹn, ó máa yá.
Ó máa burn ẹ̀.
Ó máa, exactly.
Ó máa burn ẹ̀.
Á burn àwọn calories yẹn.
Ok, ẹ wo, ok, òótọ́ ni nǹkan tẹ́ ń sọ o. Ẹni tó máa ṣe bíríkìlà, tó máa kàbí kápẹ́ńtà tó máa kanlé, kẹ wá ní kó lọ jẹ slice, kó lọ jẹ
So ìwọ tó jókòó lé all the time,
Àwọn náà lè jẹ a lè jẹ
Kó lè jẹ fruit lásán. Kó lọ jẹ fruit lásán. Ẹ dákun, tó yìí ò ní mọ ọkọ lórí òkè.
Adé ní Amẹ́ríkà tá a wà yìí, à á lọ bí iṣẹ́, from iṣẹ́, àwọn kan wà tó jẹ́ pé àti ẹ̀ tẹ̀ta for a month torí pé ilé láti ṣiṣẹ́. Huh? You're on computer all day. Ìwọ wá fẹ́ jẹun the same way tí ẹni tí ó ń rìn lọ tó ń rìn bọ̀ tó ń jẹ. It can't work. It doesn't work like that.
So oúnjẹ tí yín lè light. Irú ẹni tó fẹ́ lọ, irú ẹni tó ṣiṣẹ́ ní factory báyìí, tó máa ṣiṣẹ́, tó máa lórí ìdúró 6 hours yẹn, 12 hours yẹn,
Tó ń lọ tó ń bọ̀.
Bọ̀ oúnjẹ tí ẹ máa yàtọ̀.
Ǹjẹ́ ó sì àti sáré adapt pẹ̀lú bóyá èèyàn tó ti ń jẹ gbogbo àwọn nǹkan yẹn Nàìjíríà ṣé mọ̀ pé nígbà míì gan, èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, ní àárín bí ìjọ mélòó kan tí mi bá jẹ oúnjẹ òkèlè, mi máa ń gẹ̀ tara mi.
Àtèmi náà.
Nàìjíríà lẹ́wà weather bẹ̀ lásán ó lè burn the calories. Ilé ń sọ yìí.
Ok.
Kí ẹ má ṣe ọkọ lásán kó jókòó Nàìjíríà máa ṣẹ́gun.
Ẹ máa gbọ́.
Lọ tí orí ìyẹn bá bò ìyẹn máa ṣẹ́gun.
Ẹ lè fi wé o, ibi tá a wà yìí.
Ojú ọ̀nà gan lásán.
Ṣe ráwa tá àwa tá a wà ń bínú òní sísà alájà sọ́nsìn wọn láwọn ò lè má jẹ̀bà. Kẹmọ́ àjẹbà lọ́lọ́run ní járí ẹ̀, kéèyàn má jẹ̀bà láàrin ọjọ́ 3, kẹ má jókèlè.
Láàrin ìjọ 3 kí n má jẹ òkèlè.
Kéèyàn má jókèlè, kí lẹ fẹ́ fi kún? A kò máa ṣe níwọ̀n ìwọ̀ntúnwọ̀nsì ní.
Àpèjúwe fún yín nísìn. Nísìn, èmi mi like òkèlè títí bá ọkọ mi, ó máa jòkèlè. Then kò ní problem. Reason be Tó bá ti jẹun tán lálẹ́ báyìí, á lọ rìn fún bíi one hour kó tó wá kó tó wálé.
Kékeré náà ló máa pọ̀.
Á wá lọ sùn kó tó lọ sùn. Tó bá ti jẹun tán every alalẹ́, tọkọ mi bá ti jẹun tán, á jáde lọ rìn.
Má sọ fún mi, lè bá mi ṣe mọ́, má bá mi fi díẹ̀ mọ́.
Èmi dẹ̀ ní mi ò lè rìn, mi ò fẹ́ rìn.
Lè bá mi fomi gbóná bá mi wá rò papọ̀ kó ṣe mọ́ra wọn.
Ọ̀rọ̀ yẹn láyé sọ ń jẹta ń bí ọ́fíìsì ní bíbá yìí. Mo ní mo jẹun láago 5 àbí aago 4 àbáago 5. Mo náà ti ní ká má jòkèrè lálẹ́ mọ́. Nígbà tó máa di bí aago 9, ebi dé. Ògùn dé.
Oorun ò bá ní wá.
Bóyá nǹkan tó bá ti mọ́yàn lára, ṣé rí òkèlè yẹn? Ah, èmi ò mà lè ṣe láàrin ijọ́ 3 kí n má jẹ yàn. Ah,
Ìjẹ̀ṣà ni yín ni àbí Èkìtì?
Ah, ẹ jọ̀ọ́, ẹnìkan béèrè question kan ní Facebook níbí. Wọ́n ní, "Please, what of about someone that has chronic back pain? What kind of food such people can avoid or can eat? Please advise, thanks." Ẹ gbọ́.
Èmi ò mọ̀ yẹn o. Exercise náà máa kú. Exercise.
Àbí kí ló lè fa chronic back pain? Chronic back pain.
Doctor.
Have you been to your doctor? Have you been to your doctor? Kí ni wọ́n sọ?
Orí.
Mr. Ademuyiwa, kí ni wọ́n sọ? Ṣé lọ́ọ́ doctor yín, kí ni wọ́n sọ pé ó ń fa back pain yẹn? Kó má ṣe arthritis ni?
Prescribe níbí o.
Àbí? Ṣẹ̀pọ̀lọpọ̀ ẹ̀ kí náà ti ń pè é, àbí kí lè rò kó lè fa ẹ̀yìn ara, ẹ̀yìn dídùn?
Jẹ̀dí máa ń fà á.
Anything can cause it. Anything, no, if UTI can cause, urinary tract infection can cause it. Arthritis can cause it. Kidney problem can cause it. Anything can cause it. You just need to go and get it.
Débi tó bá ń dùn wọ́n.
Ẹ gbọ́ side bo.
Kò depend, ẹ jẹ́ kí wọ́n lọ sí dókítà, wọ́n lọ rí dókítà.
Ẹ jẹ́ kó lọ check
Ẹ kí wọ́n lọ rí dókítà.
Wọ́n ní kẹ́ lọ rí dókítà yín, ẹ lọ ṣe test, kẹ́ lọ béèrè.
Don't joke with back pain.
Wọ́n ní ẹ má joke pẹ̀lú back pain, ṣe gbọ́?
Back pain tí ọba back pain, ah, ibi àti agbára nìyẹn.
Bóyá jẹ̀dí ti accumulate, bóyá jẹ̀dí ti accumulate sí.
Ẹ wọ́n láti lọ
Ṣé mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ gba àwọn ọkùnrin wa náà, ẹ̀yìn dídùn máa ń dùn àwọn ọkùnrin, àìsàn ẹlòmíì nìyẹn.
Ẹ, ah, àwọn ọkùnrin náà wọ́n
Then,
Àwọn ìjẹkújẹ náà ni.
kọ́ sí ẹ̀.
Ọkùnrin mi àmú ọtí mẹ́ta.
Ah, kẹ́ ẹ tó gbọ́, kẹ́ ẹ tó gbọ́.
Ọkùnrin mi àmú tírítírí, gbogbo àwọn tí yẹn dẹ̀ ní ṣúgà ni wọ́n. Ẹlòmíì àmú big stout, ẹlòmíì
Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́. Ẹ nǹkan tá a bá débi tá a ti ń bọ̀ òun ni pé wọ́n ní let him go for proper check up. Ok, ìyálóde bá ti dé, tá a bá ti kúrò síbi iṣẹ́, ẹ jẹ́ ká mọ̀, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká ọ̀rọ̀ kan la bá débi bíi, so àwọn yẹn lè bá wa advice ẹni yẹn. So àǹtí yẹn ní àwọn is 50 years, ọkọ wọn is 60 years. So wọ́n wá ní àwọn dẹ̀ ti fẹ́ra láti bí 8 years ago. Wọ́n nígbà yẹn dẹ̀ ní pé ok ma, ok, wọ́n lọ́kọ àwọn máa ń wọ́n náà wà active dáadáa. Wọ́n ní gradually ní kinní yẹn ń drop lórí wọn. Wọ́n tẹ́tẹ́lẹ̀ bóyá bí kán ṣe méjì ló di pé kán máa ṣe kan ẹ̀kan yẹn gan. Wọ́n ní kò tẹ̀ tí wọ́n á tó ẹ̀kan mọ́ báyìí. Wọ́n nígbà míì àwọn á ṣe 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 nìkan tó lè ṣe mọ̀ kan tó lè Wọ́n ti lọ rí dókítà, ẹ̀ máa
Kó lọ rí dókítà.
Blood pressure, blood pressure, wọ́n ní blood pressure.
gbọ́. Ẹ máa gbọ́. Ẹ jẹ́ kí n ṣàlàyé délẹ̀. Wọ́n ní blood pressure. Wọ́n wá ní pé àwọn wá rò pé bóyá oògùn tán fún wọn nígbà kan, so wọ́n tún lọ change oògùn yẹn. Wọ́n ní but still náà.
Gbogbo blood pressure ló máa ń kọ̀ sí ní ẹ̀fọ́.
Ikùn wọn ọ̀rẹ́ tóbi jù.
Ah, mi rò pọ́n wọn rárá, mi rò pọ́n tóbi jùjùjù bọ̀ kí ṣe ṣe tó gbẹ náà.
No. Yeah, lè.
Side effect àwọn blood drug.
Àwọn medication yẹn can cause it.
Ẹ tí wọ́n bá lo amlodipine, wọ́n máa ń kọ́ side effect ẹ̀ nìyẹn.
Kò ṣe amlodipine nìkan.
Ṣẹ̀rí kò ń ṣe amlodipine.
Kò ṣe amlodipine nìkan.
Ṣẹ̀rí Oní customer mi kọ, bàbá yẹn wà lamẹ́ríkà. Bàbá yẹn ọ̀gá sójà ni. Bàbá yẹn ò ní erection dọ̀la o.
Ah,
Kò sí àgbo tí mi ṣe fún bàbá yẹn tán. Mo wá rántí nígbà tí à ń lọ sí school ní Lodge.
How old ni bàbá? How old ni bàbá?
Almost 60, almost 60, 60.
He's just a young man. I can call him young man. He's 55, 50.
Almost 60 ni wọ́n. 60 ni wọ́n.
Very handsome, very tall, very, in fact, wọ́n dúró dáadáa. Bàbá tó fine téèyàn lè tóbìnrin lè dẹnu kọ gan ni wọ́n pàpà.
Tán náà wọ́n dẹ̀ sọ́jà
Àmì ni wọ́n US.
Ìyàwó wọn ni o, ìyàwó wọn ló sọ fún mi.
US. Ẹni sùn kẹ́mi mà kọ́lé.
Ẹ jẹ́ kí n land, ẹ jẹ́ kí n land kó lè yé yín. So woman yẹn wá ní òun ti pé ẹni yẹn ó nice, pé wọ́n wà responsible, pé àwọn ò ní issue pẹ̀lú wọn.
Mr. Mike rẹ́rìn.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ ẹ láwọn ọkùnrin wa, ojú máa ń tì yín láti sọ nǹkan bẹ́ẹ̀ yẹn, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé ẹ̀yin ọkùnrin ẹ máa ń pa, ẹ máa gbọ́, ẹ̀yin ọkùnrin máa ń pa nǹkan tí ò yẹ kẹ́ ẹ pa mọ́ra. Ẹ máa rí pé tá a bá ń sọ̀rọ̀ social media, àwọn obìnrin la máa ń sọ̀rọ̀, àwọn obìnrin máa ń open up. Ẹ̀yin ọkùnrin, ẹ máa ń close mouth yín ni, ẹ kì í fẹ́.
Ìdí ni pé àjàlá ta ń nà wọ́n lẹ́yìn náà nù.
Ṣé obìnrin ló ní kéèyàn má lè ṣe dáadáa?
Bí tólú ẹ̀ bá dé náà.
Obìnrin ló gba okó lọ́wọ́ wọn. Ẹ jẹ́ kí n land. Ṣe rí, wọ́n ní pé àti pé gbà yẹn pé àwọn ṣàmà àwọn máa ń help wọn láti ṣe pé kán ṣàtì ẹ̀ lè ṣe. Wọ́n ní but ìgbà míì àwọn lè wà nílé for oṣù kan, ọ̀sẹ̀ 3. Wọ́n ní àwọn ò dẹ̀, àwọn dẹ̀ sì ní urge fún sex ní tiwọn. Wọ́n ní táwọn bá ti wá múra, táwọn bá jáde, àmọ́ ní ẹ̀ ń bolo lọ tó múra bẹ́ẹ̀ yẹn, ẹ̀ kìíní kan ṣe máa ṣe mọ̀. Wọ́n ní táwọn bá jáde, táwọn ò bá tí ì wọlé, àmọ́ ní ibo ló wà. Wọ́n táwọn bá ti wá lọ gbé fóònù báyìí, ah, wọ́n ní táwọn bá máa fi wọlé báyìí, bí fóònù àwọn kú, ah, wọ́n táwọn bá máa fi wọlé báyìí, wọ́n náà ti máa làágùn, ara wọn ti máa gbọ̀n wípé.
And then yẹn ò dẹ̀ help o. Kíní yẹn tí wọ́n máa kú sí ni o.
Wọ́n ní so àwọn tí, okay, thank you. Ṣé kò tuntun wá pọ̀ jù ẹ̀ pa bẹ́ẹ̀ àní nǹkan kékeré.
Ẹ ẹ pé bàyẹn ti tutù ó kò sí tó máa gbóná mọ́ra.
Okay. Ó dà, ó dà, ó dà, ó ṣe, thank you. Wọ́n ní so ó ti wá làwọn àwọ̀ pé àwọn ò wọ̀n pa àwọn òde fẹ́fẹ́ nìyẹn lẹ̀. So the second marriage wọn náà nígbà wọn ti lo 8 years nínú marriage yẹn. Wọ́n ní but ọkọ àwọn ò kò ó ń rò pé bóyá torí pé àwọn tí ní urge fún sex, pé bóyá àwọn máa lọ máa dókó ń ta àbí kinní kan. Wọ́n ní àwọn ò dẹ̀ tí ní any relationship ń ta. Wọ́n ní but táwọn bá jáde báyìí, táwọn ò bá jọ lọ, wàhálà ní. Táwọn bá lọ ibi iṣẹ́, táwọn bá ti time tó yẹ káwọn wọlé, tó bá ti kọjá 5 minutes báyìí, wọ́n ló máa èrò kérò ní. Wọ́n ní anybody ẹ táwọn bá pé àwọn báyìí, yóò máa ṣọ́ fóònù, ta ló pé àwọn. Wọ́n ní gbogbo kinní ìdí ẹ̀ nìyí pé àwọn
Àwọn máa ṣe rẹ̀ léṣe nìyẹn.
So wọ́n wá ní pé ká jọ pé kí ni nǹkan táwọn
Iṣẹ́ bí wọn ara máa ń kanrú àwọn èèyàn bẹ́ẹ̀.
Pé kí ni àwọn lè ṣe. So adẹ̀dọ̀ àwọn èèyàn tí wàá dá sọ̀rọ̀ yẹn gan láti bàtà ti bẹ̀rẹ̀ láti rọ̀lẹ́. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lé náà, ẹ jọ̀ọ́, lẹ́yọ kọ̀ọ̀kan. Marvel D, ẹ bá ẹ máa ẹ control house. Ó yá, kí ìyálóde fìdé, ó yẹ control house. Ẹ jẹ́ ká dá sí i. Kí lẹ feel pé ó fà á? Then kí náà lè lò? Ó possible káàntì ẹ̀ náà ṣì wà kán ṣì wà pẹ̀lú wa. Kí náà lè lò? Kí ni way out? Kí làwọn ọgbọ́n mìtàn lè dá sí i? Dó àwọn kan ti ní kán lọ rí doctors wọn pé ó possible. Wọ́n dárúkọ kinní kan nírọ̀lẹ́ mi tí ẹ ti gbàgbé. Wọ́n ní kinní yẹn wà lára ọkùnrin pé tó bá ti ń lò, wípé ó ṣeé ṣe kí ọkùnrin má lè ṣe dáadáa mọ́, pé tí wọ́n bá ti ń dàgbà, ó lè fà á, pé dẹ̀ ó lè jẹ́ pé bóyá àwọn oògùn tán ń lò, then àwọn oúnjẹ. Wọ́n ní ẹgbẹ́ kan ṣe exercise, pé exercise yẹn má
Ṣé wọ́n check Ṣé wọ́n check prostate wọn náà?
Ẹnìkan náà sọ bẹ́ẹ̀, wọ́n ní kọ́ lọ Ẹnìkan náà sọ bẹ́ẹ̀ náà lọ́sàn-án náà.
Kí ni condition of his prostate?
So gbogbo ẹ̀ náà ṣáà sọ. So ẹ jọ̀ọ́, Prostate yẹn, wọ́n ní ẹnìkan náà sọ fún wa náà lọ́sàn-án bẹ́ẹ̀.
Check prostate wọn.
So ẹ jọ̀ọ́, jẹ́ ká lẹ́yọ kọ̀ọ̀kan, jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ṣé SB Folúkẹ́sọ̀n ti jí?
Prostate lè fà á.
SB Folúkẹ́, ṣe ti wà round mà? Ẹ jẹ́ bóyá kí n ọ̀rẹ́ kan ti sùn, ẹ jẹ́ kí n drop wọn. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ The Crown. Ó yá mà, ó yá, The Crown.
Ah, fóònù mi ti low.
Ok ma.
Let me switch to.
Ó yá mà, The Crown. Ok ma.
Ẹ jẹ́ kẹ́lòmíì ò lọ.
Ok, ó yá. Àfọ bàbá, ó dẹ̀ ń pa àtijọ́ káwọn sọ̀rọ̀, ẹ jẹ́ kọkùnrin sọ̀rọ̀. Hello sir.
Yes, ma.
Yes sir.
Ah, mo wà ń bí sẹ́ni bọ̀ tẹ́ jẹ́ kí n sáré sọ. Ṣẹ́rí irú nǹkan tó lè fà fọkùnrin ó pọ̀.
Ok sir.
Ní àkọ́kọ́, ló gbé mi ṣe rò, tí ọkùnrin yẹn bá ní urge at times, bóyá bí first marriage wọn, ok, ṣọkùnrin ló wà ní first marriage àbóbìnrin?
Ọkùnrin ni. Second marriage làwọn méjèèjì wà, second marriage náà wà.
Ok, kíní yẹn lè ti ṣẹlẹ̀ fún ọkùnrin yẹn ní first marriage yẹn. Bóyá gbà tó ti jẹ́ pé tó bá ní urge fún, so ẹ mọ̀ àwọn obìnrin mi, ọmọ máa palẹ̀ mọ́ ni pé kò sáyè fún ẹ. Then ìlú tá a tún wà yín gbà mí, iṣẹ́, bóyá táì tó jẹ́ pé ó yẹ kó wà nílé ẹ̀, ibi iṣẹ́, ibi iṣẹ́, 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 and ìlú tá a wà, iṣẹ́ ó wà addictive fún àwọn èèyàn. Tí wọ́n bá ti jẹ́ kó mọ̀ òun lára jù, kò ní ní time fún ilé ẹ̀. Ìyẹn ní. Then age náà tún máa ń fà á. So either prostate or no prostate though, ó dà kán yẹ̀ wò náà anyway. So age náà, tó bá ti ń tó àwọn age kan, ara náà máa ẹ lè expect bàbá 70 àbí bàbá 60 kó ṣe bí ọmọ 25, 26, àbí tó bá ti ready àti kan kó sí ẹ̀ sílẹ̀. So ó jẹ́ àwọn nǹkan tí mo tún tí mo rí sí náà anyway. So màá tún máa join later because mo wà níṣẹ́ náà.
Ok, ó dáa, ó dáa sir. Ok sir, ẹ ṣé, ẹ má bínú. Ó yá, ẹ Alájí Alájà Queen Esther, ẹ ṣé o. Thank you, thank you, thank you.
Tó bí wọ́n yẹn ń sọ mà.
Yes, ma.
Kán yẹ prostate wọn wò and oògùn kan wò ó, tó bá pọ́n ní high blood pressure, àwọn oògùn yẹn.
Wọ́n ti kọ́kọ́ lọ, wọ́n ti kọ́kọ́ change alákọ̀ọ́kọ́, wọ́n tún ti fún wọn ní míì.
Ẹ kán tún yẹ yẹn náà wò, bóyá ó depend lè kó tó bá ń ṣe. A lot of it ló ní that kind of side effect.
Ẹ̀hẹ́, bọ̀ wọ́n ní dókítà wọn sọ fún wọn pé kì í ṣoògùn tóun fún wọn, pé kì í ṣoògùn tóun fún wọn. So.
Ẹ then Sunday, mo sọ pé doctor àti yẹ prostate wọn wò. Àti ò bá ń ṣe bẹ́ẹ̀, bí bàbá àfọ̀ ṣe sọ yẹn, ó lè jẹ́ age. Àwọn ẹlòmíì máa ń tètè, ó máa ń come earlier than ara wọn. Àwọn ẹlòmíì at that age, ó máa tètè fi wọn lè mọ́, especially nǹkan tó máa ti lò ó lò ó lò ó lò ó gbà tó wà ní kékeré, wọ́n bá máa fi tó certain age, bí obìnrin náà ni, wọ́n bá fi tó certain age, á ti wálẹ̀, àti ṣiṣẹ́ ò ní dàbí mọ́. Àwọn abẹ̀dà, àwọn bàbá mi dẹ̀ máa lo wọ 80, 90. Àwọn bàbá wa ayé àtijọ́, wọ́n sì ń fẹ́ yàwó àgbéjọ fi láyé àwọn bàbá wa Aláàfin Táláwọn fáwọn ọmọ àwọn
Bẹ́ẹ̀ ni o, 85 wọ́n ti fẹ́ yàwó. Bẹ́ẹ̀ ni. ọmọ kéékèèké yẹn.
Ó yọ lọ́hùn.
Ọlọ́run ṣàánú.
Ìgboro nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run á fún wọn lálàáfíà. Wọ́n dẹ̀ lo àwọn àgbo ìbílẹ̀ náà, yẹn náà máa ń ṣiṣẹ́ o.
Ara wọn nígbà kan lo àgbo, ẹ máa gbọ́, wọ́n nígbà tí wọ́n lo àgbo.
Àgbo jẹ̀dí.
Gbàgbó máa ń ṣiṣẹ́, ó máa ń ṣiṣẹ́, ó máa ń ṣiṣẹ́ ẹ̀kọ́ tó bá tún yá ṣe pé táyà pé kíní yẹn náà ni àgbo tẹ̀ ń wò yẹn, tẹ́ bá sì ti wà use mọ́, bá tún dé yá, tó bá tún yá, ó tún lè á ti ṣe mọ́ system yàn.
Bí oògùn náà ni.
Wọ́n ní my father had a child at 80 years. Èmi gan bàbá kan tó bímọ at 85. Bẹ́ẹ̀ ni o.
Ẹ bẹ ẹ wọ ọ̀rọ̀ next ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, alájà àǹtí. Ṣé ẹ rí pé òótọ́ ni àwọn bàbá 80, 90 yẹn bímọ yẹn? Àwọn ọmọ tán ló ń bí yẹn.
Bẹ́ẹ̀.
Tí òótọ́ lẹ rò bí?
Òótọ́ ni eléyìí mo ṣọ́ ọmọ àmúṣọ́ eléyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bẹ́ẹ̀.
Yes, mo sure gidi gan ni.
Èmi gan sure.
Àwọn bàbá ayé àtijọ́ ni.
Ó ti pẹ́ o, ṣẹ́ tá a wà mọ́ o, ayé tí mo sọ eléyìí ti pẹ́ o.
This is my grandfather.
Bẹ́ẹ̀ wọ́n ti fẹ́ yàwó yẹn délé wọn, ìyàwó yẹn ò dẹ̀ jáde, wọ́n sì wá sílé wọn ni. Ìyá yẹn ó dẹ̀ ò dẹ̀ lọ́bìnrin kan, ó dẹ̀ lóyún. Bàbá yẹn lówó lówó, bàbá yẹn ìkiri lọ́rẹ́ ń ṣẹlẹ̀.
Àmì Ìṣùpá Aláàfin ló wà ń bẹ̀, so a máa sọ pé àwọn ìyàwó yẹn wọ́n cheat on him, àbíkẹ́.
Ẹ́n, àṣẹ mọ̀rú yẹn a lè sọ, a lè sọ.
Àwọn ọmọ 23, 24 tán bí ìbejì, tán bí ìbẹta yẹn.
Ṣe mọ̀ pé ẹ lẹ́yìn níbi àwọn ọmọ yẹn máa high, àwọn bàbá yẹn ò lè satisfy àwọn ọmọ yẹn tó yẹ yín bọ̀, àwọn yẹn kọ̀ lọ́bẹ̀ yẹn nítorí owó ni, tó ti yẹ yín, wọ́n kọ̀ lọ́bẹ̀ yẹn nítorí owó ni.
But still.
Ah, bàbá wọn ṣàbí wọn ṣá ó yẹ Ọlọ́run bò yẹn, òye kúkú sọ́wọ́ Ọlọ́run, ìyẹn ò ká wá mọ́. So ṣe wọlé bá mi advice woman yẹn, kí ni woman yẹn lè ṣe? Ah, torí pé woman yẹn, wọ́n ní táwọn bá fi man yẹn lè, man yẹn máa ní problem. Tọ́ bá filẹ̀, ó máa ní problem and
Máa yẹn gan ni ẹ máa yẹn máa ń láti gbójú ni o, ó láti gbójú tó bá ní pé gbogbo nǹkan tí woman yẹn ó jáde lọ, wọ́n máa wò ó, máa tó dé ẹ̀ ń bo ló lọ, ṣé bóyá ń lọ do, bóyá ń lọ fáńpátá yà, àbí wọ́n ṣe nǹkan kan ló lọ ń wò pé tó bá ti jáde lọ́wọ́ ti lọ ya pátá ẹ̀, wọ́n máa ní àtàtà. It's true, because òun ní í sìn yóò ní ìyá ṣe fẹ́ ṣayé ẹ̀, ìwọ ló lè ṣe ọkọ mọ́ yìí, ó yá jẹ́ kí yàrá máa yọ́ lọ, kó máa yọ́ bọ̀.
Ah, àwọn èèyàn ní kíyàwó má ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ní there so many things tó yẹ pé
ẹ kó ó máa kó fi mọ́ra kú ńgbà yẹn.
Alájà tó bọ́rọ̀ lẹ́yìn ẹ̀yìn kì í ti dájú jù.
Àbí kí lẹ àbí.
Ah, àwọn èèyàn ní rárá o, wọ́n ní pé kó máa.
Ẹ pé àwọn ọkùnrin náà ni.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ ń gbọ́ ìyá mi, ẹ pa àwọn ọkùnrin náà ni wọ́n á fi ẹ́ pa ẹ́ tì sílé wá jáde lọ́mọ ọmọ kékeré.
Ẹ jẹ́ ká pe Mr Mike kan dáhùn béèrè yẹn. Mr Mike, ó yá, ẹ ọ̀ mí tara yẹn, ẹ dáhùn. Wọ́n ní pé kí màmá yẹn, wọ́n ní pé wọ́n ní kó bàbá yẹn agbójú ni. Ẹ gbọ́, Mr Mike.
Ah, mo kí gbogbo ilé o.
Ẹ káàbọ̀, wọ́n kí yín, wọ́n lẹ káàbọ̀.
Mo ti ń sọ̀rọ̀, mi jẹun pé mo mú.
Ah!
Torí mo rí pé.
Ẹ wọ̀ gbọ́dọ̀ ara yín, àdó ara yín lè sọ̀rọ̀ sí àwọn ògbọ́ yín.
Mi mọ mo ti sọ̀rọ̀. Ah, mo kí gbogbo ilé o.
Ẹ káàbọ̀.
Ilé ń dáhùn.
Ọ̀rọ̀ Gbogbo ọ̀rọ̀ báyìí, téèyàn bá sọ bí ìsọkúsọ ni mo rí ń gbà mí.
Ìyálóde, ìyálóde, over to you o. Ẹ control lé o. Ó yá.
À ń mo dẹ̀ like ìmọ̀ràn tá à ń fúnra wa pẹ̀lú àwọn nǹkan báyìí. Irú situation yìí bá ṣẹlẹ̀, ṣe hàn pé ọ̀pọ̀lọpọ̀ kì í kíyèsí ara wọn, wọn ò mọ ara wọn. Ó take me while kí n tó mọ ara mi. Many people kì í fara balẹ̀ láti mọ ntara ẹ̀ ń fẹ́ àti ntara rẹ̀ ò fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ń study ara ẹ̀ pé kí lára mi fẹ́, kí lára mi ò fẹ́. So àǹtéèyàn bá dẹ̀ ti dá rẹ̀ mọ̀, ó máa ń fúnyàn ní problem. Then àwọn nǹkan like nǹkan tí mo bá táwọn èèyàn sọ ni àwọn nǹkan tá à ń jẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa ló ní la ní bí irú èmi báyìí, ọ̀dọ̀ grandma mi mo gbé, aago 6 láti jẹ àmàlà àtewédú, 6 àárọ̀. Bí wọ́n ṣe raise wa nìyẹn. So bó bá ti ya 5 o'clock, mo lè lọ jẹ àmàlà. Bí mo ṣe dàgbà nìyẹn. So irú àwọn nǹkan báyẹn, but ní Nàìjíríà, gbogbo irú oúnjẹ báyẹn, èèyàn rí ibi àwọn òòrùn, àwọn ibi téèyàn máa sáré lọ, wọ́n máa gba àwọn nǹkan yẹn bọ̀. Irú bí béèyàn bá kàn ń jẹ, ó ń store rẹ̀ sínú ara ẹ̀ ni. So wọ́n máa ń, before you know it, èèyàn ó ti tóbi ju bó ṣe yẹ lọ. Weight dẹ̀ ni wọ́n máa affect so many things. Mo ṣe ń béèrè lọ́wọ́ irú ẹni báyẹn torí weight gbà míì, wọ́n máa ń cause so many things. Even béèyàn lọ sọ́dọ̀ doctor, wọ́n á ní kéèyàn lọ reduce weight ẹ̀ náà, kéèyàn wá means bí ó ṣe reduce weight, torí pé téèyàn bá ní much weight, ó máa ń cure so many things láti farapamọ́ sí. So yẹn dẹ irú obìnrin yẹn, torí èmi máa ń sọ nǹkan kan, wọn ò ṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀. Tí wàhálà àrùn nǹkan báyẹn bá dé, irú bó ṣe gbé wá àṣẹ pé kí ni kò ń ṣe yìí, ó better kéèyàn gbàmọ̀ràn ju wípé kéèyàn sọ pé solution ni wípé, ah, ọkùnrin yóò lè ṣe mọ́ o, yẹn bọ́ síta. Ìyẹn kọ́ ni solution. Tó bá yẹ pé èèyàn bá lè rí ọ̀nà, tó bá lè rọ́nà àbáyọ, àwọn àgbo máa ń ṣiṣẹ́. Tèmi nígbàgbọ́ nínú ẹ̀. Àgbo, wọ́n máa ń, kò sí nǹkan tágbo kì í ṣe. Wọ́n máa ń ṣiṣẹ́ fún ẹni tó bá lè rí original àgbo ní wọ́n bá kí àgbo dáadáa. And at the same time, a lè fọwọ́ rọ́ doctor sẹ́yìn. Kéèyàn lọ ṣàyẹ̀wò ara ẹ̀ lọ́dọ̀ doctor, wọ́n á sọ gbogbo nǹkan tó bá yẹ kó ṣe bọ̀. Tó bá rẹ́ni bá tó máa ṣe àgbo fún un, àgbo máa ń ṣiṣẹ́, torí pé jẹ̀dí ló sábà máa ń fa wípé kí ọkùnrin kó lẹ tó bá wà ní age limit tó yẹ kó perform, tí ò bá lè perform, ìdákọ̀lẹ̀, ìdákọ̀lẹ̀ ní àbí ìdákọ̀lẹ̀ ni wọ́n máa ń pè é, ni wọ́n máa ń pè é. So ìdákọ́lẹ̀ dẹ̀ ní àgbo la fi wò dákọ́lẹ̀ tèmi mọ̀. Tí ó bá jẹ́ pé kínní, torí irú àwọn nǹkan báyẹn lẹ́yìn ọ̀bá lè ṣe pẹ̀lú obìnrin, tóbìnrin dẹ̀ wà háì, obìnrin ó dògó níta o. Ẹ má jà á fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Obìnrin ó jáde fún ẹni tí kìíní. Àwọn tí wọ́n bá dẹ̀ ti kan gbogbo ẹ̀ papọ̀ pọ̀, irú àwọn èèyàn mi ní gáràjì tí wọ́n ti gba gbogbo ẹ̀ pé tí wọ́n bá gbárù obìnrin bẹ́ẹ̀ mú, kò ní wálé mọ́ o.
Á padà lọ again.
Kò ní. So òótọ́ ọ̀rọ̀ ò ní ká má lọ àwọn tó bá ṣe kínní. Doctor, I support it. Àgbo, I support it. But ní actually, tírú nǹkan báyẹn bá ṣẹlẹ̀, àwọn irú ọkùnrin bẹ́ẹ̀ máa ń kanra. That is their sign tó máa ń sábà ṣẹlẹ̀. Obìnrin yẹn gan tó bá wà ní bedroom, tí ó bá tètè jáde, ara ẹ̀ ó máa máa gbóná ni. So irú wọn báyìí, sign wọn nìyẹn. Ara wọn máa ń gbóná, ara wọn máa ń, wọ́n máa ń kanra, wọ́n máa ń dàbí gbà pé, ah, ó ti lọ, bóyá nǹkan báyìí lọ́lọ́ ṣe, torí ó ti rí àṣírí, ó ti ráṣìírí mi, ó ti rí pé mi ò lè ṣe, ó ti rí pé ọwọ́ ti tẹ̀ mí. So irú wọn máa ń kanra ni. So sí irú ìmọ̀ràn tẹ́ ẹ lè fún wọn, kò sí irú ìmọ̀ràn tẹ́ ẹ lè fún wọn. That is the sign. Bí èèyàn bá tẹ̀ ti ní sign yẹn, wàhálà ni. So òun ni kó mójútọ́rọ̀ ààrẹ, kí obìnrin yẹn dẹ̀ ràn lọ́wọ́ tó bá rí lì nífẹ̀ẹ́, kó dúró tí kó ràn lọ́wọ́ láti overcome ọ̀dọ̀. Yóò pàpà wálẹ̀ náà ni. Kì í ṣe pé bóyá gbogbo eléyìí tí wọ́n bá ṣe báyìí just to be manage, kí wọ́n ti fi kó fi Kó fi padà dẹnu kọlẹ̀, torí ó pàpà dẹnu kọlẹ̀ náà ni, kì í ṣe pé for life. Kò sí tó tán lọ bí òréré, yọ pàpà dẹnu kọlẹ̀ náà ni. But I mean, to be managed, wọ́n kankan lè manage ẹ̀ for some time tí kìíní. So nígbà tí wọ́n bá dẹ̀ fi ṣe yọ̀ọ̀rẹ́ obìnrin náà ní at the same time náà, torí gbogbo nǹkan ìwọ̀ntúnwọ̀nsì náà ni, bí àǹtí mi kan ṣe sọ lẹ́ẹ̀kan pé ìwọ̀ntúnwọ̀nsì ni gbogbo nǹkan. Kò sí téèyàn jẹ púpọ̀ jù tí ọjọ́ pé kí ò lè pààyàn lórí. So it's much more important kó jẹ́ pé káwọn méjèèjì tó bá mọ̀ pé òun fẹ́ ràn lọ́wọ́ o. But most of the people tí wọ́n bá ti ń ṣe mọ́ wọn, bí àǹtí mọ́mí wa sọ pé àwọn ọkùnrin ò kì í fẹ́ sọ̀rọ̀. A máa ń fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n a kì í fẹ́ ta iyì wa dànù, torí tí wọ́n ń pè ní irú èmi tí mo irú dáǹsọ yẹn ni wọ́n ń pè ní Bọ́ra Máìkì. Tí irú nǹkan báyìí ọ̀bà sí ń bẹ̀ mọ́, kò sí nǹkan tí ń jẹ́ Bọ́ra Máìkì mọ́. So ńgbà tí wọ́n obìnrin bá dẹ̀ ti mọ̀ pé irun orí Samson ní agbára ẹ̀ wà, Samson ti tán, Samson ti tán, kò sí nǹkan kan. So ìdí nìyẹn, kì í ṣe pé ọkùnrin ò kì í fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n ibi tí ọkùnrin yẹn sọ̀rọ̀ sí, tó jẹ́ pé irú nǹkan báyìí nìsín, tó bá jẹ́ pọ́ ṣẹlẹ̀ ń bò míì, obìnrin míì yóò ti múra, yóò ti fún gbàjá, yóò ti sáré sọ́tún, sáré sósì, yóò ti ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ tiẹ̀ ní mọ̀ tí ó ti wọ́n ti jọ pa, tí wọ́n ti jọ dé, tí wọ́n dẹ̀ ti tọkùnrin yìí ó ti padà bọ̀ sípò. Ṣùgbọ́n obìnrin mi ò lè ṣe bẹ́ẹ̀, tó jẹ́ pé ọkàn wò pé ẹ gbà mí o, ará àdúgbò tuntun ti dé o. Tó lóbìnrin mi ò fi ṣe, lóbìnrin mi ò fi ṣe. So ìdí nìyẹn tí ìjẹ́kọ̀kùnrin mi ò sọ̀rọ̀, tó fi ọkùnrin mi máa wò pé kàkà kí n sọ̀rọ̀, màá kúkú máa yí mọ́. So ní ọ̀rọ̀ wàhálà ní kínní, ẹlòmíì dẹ̀ ní irú àwa, irú ẹlòmíì tó bá lọ́rẹ̀ẹ́, tó bá jọkùnrin, tó bá ní àwọn ọ̀rẹ́, circle of friends. Torí mi ìmọ̀ láwọn ọ̀rẹ́, èmi máa ń béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi, "Ah, ẹ jọ̀ọ́ o, bó o ní ọ̀dọ̀ tiyín o, ṣé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, mo ti nǹkan báyìí o, ó dà pé bí mo ṣe ń mí túpétúpé, ó dà pé ó kọjá bí mo ṣe máa ń mí tẹ́lẹ̀ o, ẹ jọ̀ọ́ ẹ bá ń wo." Àwọn ọ̀rẹ́ mi á sọ fún, "Ah, báyìí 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 o, báyìí báyìí báyìí." Irú ìgbà tí mo kọ́ máa ń gbọ́ wọn á ní, "Ah, mo lè ṣe ìfá, mo lè lọ eight times, mo lè lọ nine times, mo lè lọ." Ah, ṣá máa ń gbọ́ nine times, 10 times. Ah, èmi ò lè lọ 10 times.
Irọ́ náà pa.
Àti bọ́kàn wá dọ́kànlá jẹ wá ní ẹ̀jẹ̀ ká ẹjọ́ nítorí ẹjẹ́ á sọ kínní ẹ mélòó léèyàn lè lọ lábẹ́ wa mọ̀ pé irọ́ lọ́pọ̀lọpọ̀ ń pa. Ẹgbẹ́ náà kò ga àwọn ìyàwó ọ̀rẹ́ mi kan wá sọ pé irọ́ ní ń pa o, ìgbà mi jẹ tó bá ti ṣẹ̀kan báyìí, ó sùn lọ nìyẹn. Wọ́n ní à tí wọ́n sọ bá wà ní pé òun kílẹ̀ tó mọ̀, ó ti ṣẹ̀ máa rò sí. So ọ̀pọ̀lọpọ̀ wa is not that pé kìíní ìbílẹ̀ ayé dẹ̀ ṣe wà. Táwọn ọkùnrin bá kóra wa jọ, ọ̀rọ̀ obìnrin là ń sọ. Táwọn obìnrin náà bá kóra wọn jọ, ọ̀rọ̀ ọkùnrin ni wọ́n ń sọ. Pélé ayé ṣe gbà ní ìsinmi yẹn. So irú ẹni bẹ́ẹ̀ ká láwọn ọ̀rẹ́ ọkùnrin, wọ́n á fi mọ̀nà náà, wọ́n á sọ fún un tí ó ṣe gbogbo orú nǹkan báyẹn is something that kìíní. But tí wọ́n á yẹ pé ó kọ̀ wù pé kó máa fi kan ra.
Daddy Mike, ẹ tètè bá wa round up kẹlòmí náà ká tún lè bínú ẹlòmíì náà.
Oh, okay. I'm sorry o, mo ti round up o.
Ìrẹ́, ẹ má bínú, mi ò léyìn o.
Mi àmì ìsálọ̀.
Torí ẹ̀kọ́ náà ṣe gòkè bórí pọ́n ti ń sọ̀rọ̀ sálẹ̀, so kó má dà pé bí a kàn hold wọn síbẹ̀ ni.
Ẹ mi ìsálọ̀, mi ìsálọ̀. Mi ìsálọ̀. Yeah.
Unique Abba àbí apps ní ẹja tún gbọ́ sí ọ̀dọ̀ yín náà. Hello sir, ṣé wà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni mà, ẹ kálẹ́, àtijọ́ wà látẹ̀kọ́ náà ni mo kọ̀ mo change fóònù sí fóònù kejì ni. Ṣe rí nǹkan tó sọ yẹn, nǹkan tí mo kàn fẹ́ béèrè lọ́wọ́ màmá yẹn, wọ́n dẹ̀ ti dìde, ni wípé wọ́n ní bàbá yẹn ní BP. Mo fẹ́ béèrè pé ìgbà wo ni wọ́n ti manage BP wọn? Tó ti yé yín bẹ́yìn mà fẹ́.
A lè dáhùn nísìnyí báyìí.
Torí ṣe rí kinní yẹn, ìgbà tán ti lè sọ pé wọ́n lògùn BP yẹn, ibi tí mistake yẹn ti wá nìyẹn. Ṣe rí àwọn oògùn kan wà fún àwọn oní BP ọkùnrin Mo ti nírú àwọn patient bẹ́ẹ̀ dáadáa tẹ́ pé oògùn yẹn, even apart from that, àwọn professor wa náà kọ́ wa wípé tí ọkùnrin bá ní BP, àwọn oògùn kan wà tí wọ́n ń sáré kó fún wọn pé ẹ jẹ́ ká fi rescue wọn, pé oògùn yẹn máa ń pa wọ́n lókun, pé oògùn yẹn máa save life wọn o, but ó máa mú erection wọn. So ó wá depend lé iye ọdún tó bá ti ń manage BP yẹn bọ̀. Tó bá jẹ́ pé BP tó ti pẹ́, tó ti ń lọ bí ọdún 10, ọdún 15 kìíní kan, ẹ má kí n tàn yín, kán lọ sí India lọ ṣàgbo, ibi pẹlẹbẹ làdá sì máa fi lélẹ̀ o.
Ẹ ṣe gan jàre mà, ẹ ṣe. Ó pé mi ò látẹ̀wọ́ àtàríwó ń bí ni mi bá ti fún yín.
Torí àwọn oògùn yẹn ti penetrate sínú blood wọn gan. But tó bá jẹ́ pé kò bá ti pẹ́ púpọ̀, jẹ́ pé wọ́n sì ń manage BP yẹn, àwọn àgbo, kódà tó bá yẹ kó bá néèyàn sí Nàìjíríà, mo lè sọ àwọn àgbo kan fún wọn kó lọ try ẹ̀ wò. Lóòótọ́ lè pẹ́ kó tó pick o, bọ̀ tán bá ṣe sílé dáadáa, tó bá pọ̀, láàrin oṣù kan sóṣù 2, wọ́n máa pick, ó máa correct gbogbo stem wọn. Bọ̀ tó bá ti di pé ó bá ti pẹ́, because ṣé bá ti ráwọn ọkùnrin tó bá ti ní BP, tó ti ní weak erection, tó ti di pàtí bóbìnrin sùn ti ṣe, àwọn oògùn tó ń kó fún wọn yẹn ni àwọn oògùn yẹn ti ṣiṣẹ́.
My sister, ṣe é mọ̀ pé àwọn oògùn blood pressure yìí, most gbogbo wọn, wọ́n máa ń pa okó ni. Kò sí kankan tí kò sí àwọn oògùn tó wà tí ò ní side effect tiẹ̀. Side effect ẹ̀ nìyẹn. Irú ẹni yìí sì, nǹkan tó ṣe wọ́n gan-an jù nìyẹn. Bọ̀ ṣe wá rí amájà Ẹ̀hẹ́, ń fẹ́ sọ náà nìyẹn pé ṣe rí mistake táwọn ọ̀pọ̀lọpọ̀ wa máa ń ṣe ni pé tán bá ti níbẹ̀, àgbo alẹ́kó náà máa lọ mu.
Mójútó BP yẹn náà.
Wọn ò ní sọ pé country sí kí ló ń pa kínní. Wọ́n kàn máa ré igbó yẹn lórí ni. Ìyẹn ló wá di pé tán bá ti lò fún sáà díẹ̀, àgbo yẹn náà ò tún ní ṣiṣẹ́ mọ́. Oògùn gbogbo erection kínní náà kò ní ṣiṣẹ́ mọ́.
Tẹ̀sí rí ẹni tó bá ti ní BP, àlè kó ṣòro ó lò fún ẹ bá ti fẹ́ pààyàn.
Exactly, because ó lè ọlọ́mọ ẹ̀ka rí nǹkan tí ò dáa gan, ó lè kọ́lé omi, ó lè gbòdì, because ó nǹkan méjì tí ò jọra wọn ni. Ṣé understand?
Ṣe rí BP yẹn ni kí wọ́n kọ́kọ́ mójútó. Tí wọ́n bá mójútó BP yẹn, tó jẹ́ wípé wọn ò ní lè máa lo oògùn mọ́ immediately tó bá ti mọ́wọ́ kúrò nínú oògùn BP, tó bá rí àwọn àgbo kan tó bá lò á, boost mood wọn padà, libido wọn padà. BP yẹn ògùn wọn kọ́kọ́ mójútó ná, torí ẹ má yẹ kí n tàn yín, téèyàn bá ní BP, ẹ bá gbàgbọ́ alẹ́ kó fún ẹ fẹ́ pa ni o, because force tí kinní yẹn máa fi ṣiṣẹ́, ó lè gòkè kó má sọ̀kalẹ̀, kó kú sókè lọ́hùn. So
Ọ̀dà gbálágbó gangan ń sọ̀rọ̀ sá nínú comment section.
BP yẹn ni kí wọ́n kọ́kọ́ mójútó. Then tó bá jẹ́ pé ẹni tó ní diabetes, tó bá ní diabetes, wọ́n á ti discover ẹ̀. Tí wọ́n bá ní diabetes náà, nǹkan tí mo mọ̀ tí diabetes máa ń ṣe fáwọn tó bá ní, most of them, wọ́n máa ń tó gbogbo wọn ń release bọ̀rọ̀. Wọ́n tẹ̀lé má ní sperm wọn, wọ́n lè má release. Ìyẹn dẹ̀ easy. Tó bá jẹ́ oní diabetes ni, jẹ́ pé kò release, kí ni lẹ máa fún? Egbò ọ̀gbọ́lọ́ nìkan lẹ máa fún. Ó máa da gbogbo tọgbọ́ ẹ̀ lẹ́yìn bọ́ọ̀.
Èkó kí lẹ pè?
Ọ̀gbọ́lọ́ náà máa fún. Tó bá yẹ pé kínní ìyẹn nìkan lẹ máa fún, ó máa rebuild the sperm ẹ̀, ẹsẹ̀ semen ẹ̀ bọ̀. BP yẹn ni kí wọ́n kọ́kọ́ mójútó o, kọ́kọ́ mójútó BP yẹn. Tí BP yẹn bá lọlẹ̀, wọ́n máa ṣe. Wọ́n bá mójútó BP wọn, tí wọ́n lògùn BP mọ́, ó máa ṣe. Ni mo fi ń béèrè pé ṣé ó ti pẹ́ tí BP yẹn ti ń ṣe wọ́n? Because tó bá yẹ kó bá ti pẹ́, tó bá yẹ kó bá ti pẹ́, ó lè ṣe. Like èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí nísìn, mo ní crisis kan January, ní January ọdún yìí, on the 1st of January. Máa a lọ kí Happy New Year báyìí, a máa dé báyìí, tí oorun ìwọ̀nba oorun kékeré tí mo sùn yẹn, tílẹ̀ máa mọ́ báyìí, mo bẹ́nu ń pàkọ́ ni. Kí leléyìí?
Partial stroke. Mo ní kí lè rí by the hospital, kò yé mi pé kẹ́mi check BP mi by the hospital báyìí, BP náà báyìí, check BP mi, wọ́n ní, ah, BP mi ti wà over 200, wípé BP àti stress ló kọ́ sí ní ayé ọ̀tá mi bàjẹ́. BP, wọ́n ní bẹ́ẹ̀ BP tó jẹ́ pé àgbo ẹ̀ tí mo ṣì ní sí ọ́fíìsì ó lé ní oríṣi mẹ́fà. Mo ní ó yá, ẹ̀yin ọmọ ẹgbẹ́ mi, ó dìde. Àwọn ọ̀dọ́ ọkùnrin ní láyéláyé mi ní lọ, wọ́n máa fún mi ní èmi tẹ́mi ò tiẹ̀ ń ṣọkùnrin, wọ́n máa fún mi ní oògùn, wọ́n máa ṣe kéré kan. Mo ní láyé ní ìjọ pé kẹ́ má fún mi lóògùn yìí o, kò tó bá ti jẹ́ oògùn BP yìí, láyé mi nígbà, torí mo mọ̀ pé ohun tó bá ti lè bá mú kéèyàn máa lo oògùn yẹn àti stop ẹ̀ á le, àgbo onílé tètè stop ẹ̀. Báyìí délé nìyẹn, bá a ṣe bọ́ sínú ilé nìyẹn, àpò oríṣiríṣi gbogbo ẹ̀. Nígbà tó máa dàárọ̀ ọjọ́ kejì tí máa padà lọ fún, torí mo ní kọ́ máa admit mi, mò ń lọ, mò ń bọ̀ ni, mi ò tẹ̀ tí rà á ẹ́ńjìn yẹn gan gbà yẹn tó máa test mi báyìí ní, àà, ìyá alágbo ẹ̀ mà sọ bẹ́ẹ̀, kí lẹ lò? Ẹ má fi tàn yìí, mo crash ẹ̀ ní àárín one week, mo crash ẹ̀ with àgbo o. Ṣé nígbà tó ti crash yẹn, ẹnu bẹ̀rẹ̀ sí ní padà díẹ̀díẹ̀ pẹ̀lú àwọn nǹkan ìbílẹ̀ míì tí mo mọ̀ fún ti stroke yẹn. Mo kólé, mo kólé. Tẹ bá rí mi sìn, ẹ lè mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe mí rí. Ṣé mọ̀ pé kò sí
Ẹ jẹ́ tún sáré, ẹ jẹ́ kí n sọ nǹkan kan láàrin ọ̀rọ̀ tẹ̀sán. Ẹ má bínú, mo ń wa mọ́tò lọ́wọ́ ni. Ṣé ẹ ti wá rí àwọn táwọn kan fi máa ń sọ pé àwọn ò kí ń, wọ́n máa ń against àwọn àgbo yìí? Ẹ ti sọ nǹkan kan sìn, ẹ ń ṣe àgbo, ẹ mọ̀ nípa ẹ̀, bọ́yìn gẹ̀ kí ń ṣe check up. Tẹ bá ṣe check up pẹ̀lú gbogbo ògùn tẹ nílé yìí, kò yẹ kẹ́ ní high blood pressure, kò yẹ kẹ́ ní kó ṣe yín rárá.
Kò tiẹ̀ yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe mí.
àwọn Kìíní yìí, torí pé kò níwọ̀n, kò ní kankan ló máa fi ń bọ ọ̀pọ̀lọpọ̀ náà lẹ́rù pé.
Ó níwọ̀n, nǹkan tí kò ṣàì níwọ̀n mọ́.
Ṣóyè yín? Ọ̀pọ̀ òkè nínú àwọn, yàtọ̀ sí àwọn bí àwọn kọ̀ọ̀kan tó yẹ kán ti modernize ẹ̀, àwọn tó ń rọ sí keg fún wọn ní ẹbu rẹ́búlẹ́bú yìí, mélòó wọn ló lóṣùwọ̀n tó ń fún wọn? Wọ́n kàn ń gbàjẹ́.
Ẹ máa sọ fún wọn bó ṣe máa lò ó. Ẹ máa sọ.
Ẹ̀yin tẹ òkè, ẹ̀yin ní sùúrù, ẹ̀yin tó máa fún wọn ní ìwọ̀n ẹ̀, kí ni nǹkan tí wọ́n fi ṣe quantity, kí ni nǹkan tó jẹ́ òṣùwọ̀n wọn bí òkè o, kí ni lab tó lọ tẹ́ fi mọ̀ pé ìwọ̀n báyìí ló máa lò? Ṣé máa wọ́n nǹkan yẹn, èèyàn gbọ́dọ̀ mọ̀ ó, because a ní láti wà very careful tá a bá ń lo àwọn nǹkan yìí. Mo ti ríyàn, ẹ jẹ́ sọ kankan, mo ti ríyàn tó ní diabetes rí, tó yẹ pé ó ní àgúnmu kan. Mi mọ bí diabetes ṣe lè high tó bá jẹ síbí kan báyìí, ó máa já wálẹ̀ ni. Ẹni dẹ̀ bẹ̀rẹ̀ sí máa kó jẹ bẹ́ẹ̀. Ṣe fẹ́ gbọ́? Glucose mẹ́rin ló gbà.
Torí pé kò fi kíní sí, òótọ́ ni ẹ parọ́. Ẹ parọ́. Ẹ parọ́ ọ̀rọ̀ tẹ́ sọ mà.
Mo fẹ́ bẹ̀rẹ̀ question kan, Sister Abímbọ́lá.
Bàbá wa ń sọ yìí báyìí sí, nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ṣé mo à ń dà síwájú, à ń dà sẹ́yìn, ṣé mo ẹni yìí ó mọ̀rọ̀ kí ni nǹkan tí òun fẹ́ ṣe?
Ẹ jẹ́ kí bàbá yẹn kó lọ
Kí ni ìmọ̀ràn tá a fẹ́ gba ìyàwó? Ẹ jẹ́ n sọ nǹkan kan fún wa o. Ẹ tó bá mọ bí nǹkan yìí ṣe lágbára tó bá ti ṣe rí, òun ló máa mọ bó ṣe ń rí lára. Ṣe ti understand? Kí ni nǹkan tí ìyàwó yìí lè ṣe nísìn? Kí ni nǹkan advice ta fẹ́ fún ìyàwó? Kí ni advice ta fẹ́ fún ọkọ?
Kò sí kankan tí ìyàwó lè ṣe ju pé kán lọ mójútó ẹ̀ tí bàbá yẹn náà. Ẹ má yẹ kí n tàn yín. Kò sí nǹkan kan tí ṣáàrí tó bá jẹ́ wípé ibi tó ti jẹ́ wípé ẹ̀wọ̀n free ni.
Ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́.
Ṣé mọ̀ pé iṣẹ́ tá a ṣe yìí, iṣẹ́ medical yìí àti herbal yìí, ṣé mọ̀ pé ó lọ fàmà? Ṣe rí tó bá jẹ́ pé ibi torí tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, healing ẹ̀ kò ń ṣe kíákíá o. Ẹ má yẹ kí n tàn yín. Ó dàbí èèyàn tó ní stroke, rọpárọpá kan ti lọ, tẹ́sẹ̀ kan ti lọ. Ẹ kò lè sọ pé òun tètè fẹ́ sáré dìde o, kó dẹ̀ balance bẹ́ẹ̀ o. Ṣe rí iṣẹ́ tí wọ́n ní láti ṣe mummy yẹn gangan gangan, wọ́n ní iṣẹ́ tó pọ̀ lọ́wọ́ láti ṣe fún bàbá yẹn fún ìrànlọ́wọ́.
Mr. Adéwálé, ẹ ṣé gan ni, I can see you.
Nípa pé number one, nípa pé kán má jẹ́ kí ó sún wọn, kán máa bá bàbá yẹn ṣeré all the time. Tó bá jẹ́ pé ibi tí wọ́n ti ní, tó bá yẹ pé kì í ṣe lè Kristẹni tí wọ́n ti sọ pé àwùsùbì láì wọn gbúdọ̀ wo sex film, àwùsùbì láì wọn gbúdọ̀ wo, tó bá jẹ́ pé ibi tí wọ́n ti lè máa visit àwọn site oní sex film ni, ó tún lè enhance bàbá yẹn tó bá ń rí gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó bá ń rí ẹ all the time, tó ń fọkàn sí, Tí ìyá yẹn náà tó ń bá wọn ṣeré tó pé
Oral kínní, oral sex.
Bẹ́ẹ̀ ni mà, tí wọ́n bá ń bá wọn ṣeré dáadáa, tí wọ́n fi John Thomas bàbá, tí wọ́n fi John Thomas bàbá ṣeré, one day, one day, ó lè rise. Kò tẹ́ má yẹ kí n tàn yín ju gbogbo ẹ̀ lọ ni wípé tí wọn bá kọ́kọ́ wá bí BP yẹn ṣe máa crash.
Mo fẹ́ béèrè ẹ Sir Unique, mo fẹ́ béèrè question kan. Mo gbọ́ lẹ́ẹ̀kan tẹ ní gbàtẹ́ ẹlẹ́sìkì ẹlẹ́lọ́sọ́sọ́ àti pé BP yín kílẹ̀ ní BP yín wọ̀n gbà yẹn.
Over 200 mà.
Wow.
Nígbà yẹn, ṣùgbọ́n nísìnyí báyìí everything ti wà òkè torí mo crash yẹ, torí mi jẹ́ kó fún mi lóògùn yẹn o. Ló àtẹ̀mọ̀ kóbìnrin lè kò lè pa.
Ẹ ṣe rí, gbogbo èèyàn kọ́ ló lè crash ẹ o.
Ọmọ mi, ẹ̀jọ̀, ẹ̀jẹ̀ sáré sọ nǹkan kan fún wọn. Ṣé rí BP tẹ́ lóhun over 200 tẹ́lẹ́nu wọ́ sẹ́gbẹ̀ẹ́ yẹn? BP ò lè wọ́n 200 kẹ́nu wọ́ sẹ́gbẹ̀ẹ́. Ṣó ti yé yín? Ó ti wà lára yín tipẹ́tipẹ́ ni. Ọkọ tí mo mọ̀ dájú tí mo dẹ̀ mọ̀ ni. BP ò lè wọ́n 200 kó sáré wọ ẹnu sẹ́gbẹ̀ẹ́. Ẹ ti ó máa jù yẹn kí ni ẹ ti accumulate ẹ. Bóyá mi ò má jẹ́ sọ̀rọ̀ jù, but I'm very very sure kò possible.
Ẹ mọ̀ pé ìgbà ọdún ló bọ́ sí, pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún wà lára wọn. Ẹ̀wọ̀n ẹ mọ àwọn ìyá wa náà, wọ́n fẹ́ dáná, wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe.
Àwọn order kan wọlé ní táì ìgbà yẹn tó ẹ pé àwọn ọmọ tó bá mi ṣiṣẹ́ wọ́n ti gbọ́ludé, wọ́n ti lọ sílùú wọn. Èmi nìkan ni mo fẹ́ sí order yẹn.
Nǹkan tó fà á
pé jáde máa pé àgbo mi wà, irú àgbo fibroid ń sìn tá a bá fẹ́ jó odindi ijọ́ 3 kò tí ì jó tán wà, tọ̀sán àtòru lẹ́ẹ̀mọ̀ fi jó. Èmi ni mo fẹ́ sí àwọn order kan wọlé, àwọn order kánjúkánjú. Mo fẹ́ gbé kíní, mo fẹ́ lọ ṣọdún l'Amẹ́ríkà, mo fẹ́ gbé dání lọ. Àwọn order yẹn ni mo tẹ́rí sí o. Mo tẹ́ orí sí tán, èmi gan mọ̀ pé yes, ọ̀tá mi.
And age is not on your side.
Exactly o.
Nǹkan tó kékeré ṣe, ẹ̀yin àgbàlagbà tẹ́ bá ń ṣe nǹkan mi ló máa bọ́ sí lára yín.
Exactly o. So ṣé rí bí dàpín nǹkan tó jẹ́ kó easy fẹ́mi àti tètè rí crash òun ni wípé ìmílẹ̀ tó ṣẹlẹ̀ yẹn lèmi ti yarí pé mi ò lo oògùn, mi ìdẹ̀gbà abẹ́rẹ́ kọ̀ọ̀kan. Tó ti yẹ yín bẹ́yẹn ni mo ti ní mi ò lo oògùn, mi ìdẹ̀gbà abẹ́rẹ́ kọ̀ọ̀kan.
Ẹ máa gbọ́ ẹjọ́, ẹnìkan sọ, ẹnìkan, ẹ wo comment side o, ẹnìkan sọ pé my BP is 210 and nothing happens to me. Ẹ bá mi advice wọn o.
Yes, even àwọn dókítà ẹ̀gán sọ pé ẹlòmíì ń gbé 300, ó ń gbé 500, kò dẹ̀ sí mọ̀ọ́kọ́ tó ṣe wípé kò ṣe BP yẹn ló kọ̀ sí ẹ̀, wípé kí ni àwọn àpẹẹrẹ tí mo ti rí kó tó dìgbà yẹn? Mo ní kò sápẹẹrẹ tí mo rí ju pé etí máa ń yún mi. Mo ní etí máa ń yún mi gan, èmi dẹ̀ máa ń kí cotton bud, máa ń kì í bọ̀.
So ẹni tó bá ní 210, tó bá ní 210 báyìí, ṣé kò risk?
Má.
Ẹni tó bá ní 210, ṣé kò risk?
Ó risk náà, kẹ́nìyẹn máa lò tó bá yẹ pé kò tó bá yẹ tí o ti wà on medication.
Ṣé ẹ wà on medication? Ẹ jọ, ṣé ẹ wà on medication?
Kẹ́nìyàn get on medication.
Mr. Akinwale, ṣé ẹ wà on medication? 210 is too much o.
Kò bá ti wà on medication rí.
Ẹ lọ sọ, ẹ lọ bá dókítà yín o.
Tó bá jẹ́ pé ẹnìyẹn ò tí wà on medication.
Wọ́n láwọn ò sí, wọ́n láwọn ò sí on medication. Ẹ lọ rí dókítà yín o, ẹ ti gbọ́.
Ó lọ get ewé pín kó mú ewé.
Ó risk. Ẹ jẹ́ kó kọ́kọ́ lọ, ẹ jẹ́ kó lọ rí dókítà wọn náà.
Ẹ jọ, ẹ jẹ́ kí wọ́n lọ rí dókítà wọn.
Ẹ jẹ́ kó lọ rí dókítà wọn o. Ibo náà ti fẹ́ léwé pín? Bóyá Amẹ́ríkà wọn wà.
Ẹ sọ, ẹ jẹ́ sáré ṣèpín nǹkan sí nǹkan tí mummy yẹn sọ. Ṣẹ̀rí, wọ́n máa rí dókítà wọn náà bọ̀. Ṣẹ́rí ewé ìpín yẹn náà, ó dáa, wọn sá, ó máa jẹ́ kéèyàn sùn. Bí ẹ pé BP ò kí ń jẹ́ kéèyàn sùn. Tó ewé ìpín yẹn, ó máa ń jẹ́ kí ó máa ń omi mọ̀, ó máa ń ṣe ìkọ́sọ́ èèyàn máa sùn. So ẹ kò máa ṣe ń lò náà, wọ́n á tún lọ máa ṣẹ̀kẹ̀ kó má lọ jẹ́ kó lọ lójú.
Ẹ tiẹ̀ rí, tó bá yẹ pé wọ́n ti wà on medication, tó bá máa fi lo ewé ìpín yẹn láàrin ọ̀sẹ̀ kan, wọ́n máa padà wá síbí bá wa testify. A crash ẹ̀ ráúráúráúráú, òun ni mo fi crash tọ̀dọ̀ mi.
Ẹ̀ẹ́ ká máa ṣe
Ewé ìpín yẹn pẹ̀lú mi, wọn kọ́ máa fọ sí o, wọ́n má dẹ̀ lo
Ẹ mummy wa, ẹ jẹ́ sọ ọkàn. Ṣe rí àwọn ẹ tá máa ń give ní ibà, ẹ jẹ́ ká wà careful. Ṣe èmi máa ń sọ ọkàn, èmi náà mọ̀ pàgbó dáadáa, mo mọ̀ nípa ewé dáadáa, ṣùgbọ́n kí n tó ṣe anything fún ẹ, máa mo gbọ́ àwọn kíni, máa wọn glucometer ẹ, máa wọn blood pressure ẹ.
Ṣó yé yín? Ó lè má ṣiṣẹ́ fẹ́ lòmíì.
Ṣe rí ibi tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ wa ni àwọn kan wà, they don't have the mind of their own. Ṣó yé yín? Àwọn kan dẹ̀ wà tó mọ̀ pé validation ló ń wá ní ìgbà yìí. Ṣe rí ẹni tí nǹkan ń ṣe, Àmọ́ máa ń sọ ọkọ pé níbẹ̀ a kì í lọ fún check up, a kì í mọ nǹkan tó ń ṣe wá gan. Àwọn ti ṣe owó tí inú Ewé
It is true. A ṣe máa ń pẹ́, I'm still young, I'm still young.
Torí náà pé torí pé ewé kinní yẹn ó pa inú tó ń run mí, ìwọ náà lọ lo ewé yẹn. Ṣó ti yé yín? Ẹ jẹ́ kí ẹnì yẹn máa sọ kọ́kọ́ kó kọ́kọ́ lọ fún medical check up. Ẹ jẹ́ kó ṣe blood test.
Ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀ ni, ká wo nǹkan tó ti wà nínú system wọn.
Kọ́kọ́ ló ń ṣe nìyí. Bóyá nǹkan míì tún ṣe tí ewé tí ò bẹ́wé pín mọ́.
Ìyẹn gan mú.
Ewé pín ò gbọ́dọ̀ tí ò gbọ́dọ̀ kàn.
Ṣó yé yín?
Ṣé ó ti yẹ?
Ẹ ṣe torí pé àwọn ọjọ́kùnrin lèmi ṣe ń sọ. Ìwọ́n tó bá bẹ̀rẹ̀ sí ní fún wọn medication tó lè kókó.
Mi ò tako ewé àtegbò, ẹ get me right. Èmi náà máa ń lo ewé àtegbò, ṣóye yín? Mi tako. Èmi máa ń fẹ́ kéèyàn kọ́kọ́ mọ̀ pé nǹkan tó ń ṣe mí lágọ̀ọ́ ara ni. Ẹ mọ̀ bá mi Nàìjíríà wá ní tó bá ní ibà, wọn ò ní ṣe ìgbà ní ojú ti là ń sìn iná wá ní ibà ló ń ṣe.
Àti ṣe.
Nǹkan tó sọ ìsáyìn ibà ẹ̀kan ti jẹ́. Mo sọ pé ojú ti là ń sìn, ṣóye yín?
Mọ́mí, ṣe bẹ́yìn lè sọ̀rọ̀.
Àwọn èèyàn ti ń ṣe. Ẹ jẹ́ káwọn yìí kí wọ́n lọ fún ẹnì kan lọ fún check up, kọ́ mọ̀ pé ókè, mo ti ṣe gbogbo blood work o, high blood pressure nìkan náà ló ń ṣe mí o, kọ́ tó wá lọ lo ewé pín.
Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ṣe bí tí patient bá déwájú tèmi, kí n tó treat wọn, màá ní kán lọ ṣe test wa. Èmi ò sì ṣe. Ẹ lè mọ̀ pé.
Ṣé yẹn? Ọlọ́run má jẹ́ kéèyàn dáràn. Ẹ lè ní kéèyàn kan mọ ewé pín, kó jẹ́ kéèyàn kan mí wà lára ẹ̀, kó bá mú tó bá gbòdì nǹkan. Ṣó yé yín báyìí? Ṣe rí ẹ̀hẹ́n?
Mi ò tako ewé o, èmi náà mú ewé o.
No.
Tí bá èmi gán ṣe ewé, ẹ mọ̀ pé mi gan tó mọ ewé ni mí.
You are right.
Kí daddy yẹn lọ ṣe test.
Ẹ jẹ́ kọ́kọ́ lọ ṣe test náà, kán tiẹ̀ mọ̀. Kọ́kọ́ lọ.